Mo lè sọ ọ̀rọ̀ mẹ́ta tí ń bẹ evidence wa, àmọ́ ọ̀rọ̀ mẹ́ta tọ̀hún yóò da gbogbo òlúrú. Summa billahi alladhi la ilaha illa huwa, yóò fọ́ ìlú.
Hayyakumullah.
Ìlú òní tòrò, kọ́dà omi ìlú òní fara rọ mọ́.
Hayyakumullah.
Bàbá Lágége ológo tòní, àwọn lọmọ ológo tàná. Bàbá Lágége ológo tòní, àwọn lọmọ ológo tàná. Ẹ̀rí ntọ́ ọba fi bú àfa wa ọmọ ẹ̀rí wa, wàláhì summa billahi alladhi la ilaha illa huwa, orí mídíà mọ̀ wáyé, lórí ayé mọ̀ wáyé, kò sí ẹnìkan tí ó bu sí Adamu tí ó wà ní evidence ẹ̀yọ̀ kan wa.
Masha Allah.
Wàláhì, wàláhì, arabu ni.
Ọ̀ lè rí.
Àwa lè sọ ẹgbẹ̀rún, àwa lè sọ ti ẹgbẹ̀rún yẹn láti mú evidence wa.
Àmọ́ ẹ má sọ.
Àwọn kò síjà níjà, a máa sọ, a máa fọ sí Adamu mọ́ níbi nǹkan tí wọ́n bá dà sùn wọn la.
Hayyakallah.
Gbogbo ẹni bá rí tí ń bá ń bú Babalágége, tí Babalágége ò sí lẹ́sẹ̀ kankan, wàhálà ẹ̀ má bàjá mọ́, ọkàn mi ni.
Ee, ìjẹ́ yẹn gbé. Ṣé ní ẹ̀yọ́ Americans, no more Kò síjà.
Wọ ẹnìkan gbọ́dọ̀ jà mọ́. Wọ́n àwọn àgbàlagbà wọ́n ń pẹ̀tù sí pé ká má jà mọ́.
Àwa náà sì ń tẹ̀lé wọn.
Wọ́n náà sì ń tẹ̀lé wọn.
Hayyakumullah sir.
Àmọ́ o, ẹ jẹ́ n fún yín ní nǹkan ẹyọ kan tẹ́ẹ̀ fi ní jà mọ́ lórí social media láyé.
Ok.
Ilẹ̀ ọjọ́ kan ò ní mọ́ ká má rẹni tí ó mú ẹnu lé mudir àtẹni tí ó mú ẹnu lé Sheikh Adam. Kò ní bẹ́ẹ̀ bọ̀ mí kéèyàn fọwọ́ lẹ́nu báyìí, ìyẹn 1,000 sí one life.
Kì í sí sàwùsù o.
Kò ní sàwùsù.
Láìláì. Láìláì.
Ní bàbá president America.
Ó wà nù history o, kò dàrú o.
Clinton ó ní, "Who is Habib? Kọlọ̀nba wa fèrè jìnnà bí ti ń dákun wáyé. I want to know him." Bàbá Lágége tó ní àtúwáṣẹ.
Àwọn náà tó sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ́sẹ̀ tiwọn náà?
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ní wípé èyí ṣe ń gba bàbá rẹ kú, kọlọ̀n fèrè jìnnà bí ti ń dákun ti ń wì í ní táwọn ọ̀tá ọmọ wí ní sọ̀hún. Èyí ṣe ń gba bàbá rẹ kú táàrò wípé dáwùlà bàbá rẹ yọ wọ mi omi ìlà tún nàró, ìwọ́n ètò dé tó tún nàró ẹ̀ tó jàrá yẹ tiwa sí ma. Ẹ̀ṣẹ̀ tí bàbá Lágége tó ní sẹ̀wọ̀n nù wọn nígbà náà wọ́n ṣẹ̀wọ̀n. Ṣé wọ́n ṣẹ̀wọ̀n kọ́sìm?
Hayyakumullah sir.
Wọ́n ṣe àbí wọ́n ṣe?
Àwọn kan ṣẹ̀ lóòótọ́.
Àbá wa ṣe.
Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan ká tí Sheikh Ádámù lọ́rùn tí Sheikh Ádámù ṣe ọmọ Nàìjíríà tí wàhálà fi pọ̀ tó báyìí? Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà tí Sheikh Ádámù lọ́rùn ṣe ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà sí Sheikh Ádámù lọ́rùn nílọrin àbí gbogbo ayé generally?
Bàbá ṣe Adamu bíi àníyàn wọn dáadé, bàbá wọn bàbá wa, bàbá ọlọ́lá ọba lùrọ̀ níjẹta, bàbá sẹ́wù sùrù kànẹ́ káṣí ṣe ewu lẹ́ẹ̀kan náà, ṣéyíkù ṣéyíkù wàláwù yá sí mú káàtì bàbá wa tó ní látàkàfù dára káwọn wàlá hawla wàlá quwwata.
Illa billah.
Níjọ́ tí ará Ìlọrin tí wọ́n ń lẹ́ntí èsè tí bàbá ọba àjẹ́ ẹ̀ta mọ́ wọn la, tí wọ́n ń pè wọ́n wípé bàbá ọba àjẹ́ ẹ̀ta ń bẹ nínú ẹgbẹ́ múlẹ̀, tí ó sì rí bẹ́ẹ̀, inú òkúta ara lọ nílẹ̀ mọ́ ni tí wọ́n lẹ̀ mọ́ wọn.
La ilaha illallah.
Bàbá àjẹ́ ẹ̀ta tó jẹ́ pé wòlíì Ọlọ́run ni, ẹni Ọlọ́run ni, olùsìn Ọlọ́run ni, oní ìbádà ni. Ará Ìlọrin sì lẹ́ntí ó ṣe tiwọn máa wà lá torí kíni? Torí pé wọ́n lé wọn tí wọ́n bá wọn, torí pé wọ́n na gbogbo nǹkan sí bàbá náà tí iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ti ń bẹ lára bàbá náà níjẹ̀ta tí òjò dọ́dọ̀ wọn. Wọn ni bẹ́ẹ̀ ọba wà nínú ẹgbẹ́ múlẹ̀ á sì wá pàtí òní kú.
La ilaha illallah.
Wọ́n wá sí bẹ́ẹ̀, wọ́n pè wọ́n bẹ́ẹ̀, èyí wọn wá káàkiri, èyí wọn ni wọ́n ń gbé kíkọ́ sí.
Hayyakumullah.
Ìjọ tí bàbá wa ọba àjẹ takú, ó wá ń retí wípé ẹ̀hẹ́n, torí wípé ẹnu ẹgbẹ́ tó wà kò ní ferí sùn, nínú ẹgbẹ́ tó wà kò ní ferí sùn. Wọ́n láṣẹ ká Ádámù sì máa wípé bàbá àjẹ ta wọ́n ń lẹ̀ mọ́ wọn ni, ẹni Ọlọ́run ni wọ́n. Kò sí ìyàwó kẹ́kẹ́ nínú tí bàbá àjẹ ta fi lo ayé wọn. Wàláhì wàláhì, àdúrà wọn fi lo àtàwọn ẹni Ọlọ́run àtàwọn àfa bí bàbá tòní yìí ti ń lo bàbá àjẹ ta náà lò.
Masha Allah.
Àbára lọ nílẹ̀ òkun mọ́ wọn jọ náà. Ó jẹ́ báwọn bàbá Sheikh Ádámù lọ́wọ́ àfọ̀ ọmọ afárá àlọ́rin wípé ẹ̀yin ará àlọ́rin tọ̀, ọba wa ló kù yìí. Ó ti báwọn lẹ́nu bàbá Sheikh Ádámù jọ náà wípé ọba wa Zulkarnain ó kú bí àwọn bàbá rẹ̀ ti kú, bàbá Alimi ti kú. Wọn wá ń ka gbogbo àwọn lọ́ba lọ́ba bọ̀ lérí Ìsìlámù náà ni. Òun náà ló lò tó fi lo ayé rẹ̀, òun náà ló sì kú lé lérí ń lọ ń pípé èrí ni gbogbo nǹkan rí, gbogbo ẹ̀ ló pé Sheikh Ádámù lọ fọ kínní yẹn ló dójú ti àwọn ará Ìlọrin jọ náà tí wọ́n ń wò wípé àwọn fẹ̀nu àtẹ́ lu bàbá ti jẹta lérí ní tí èsì tiwọn.
Allahu akbar. Masha Allah.
Ọgbọ́.
Hayyakumullah.
Orí kan tó yín wọn náà, àmọ́ ẹsẹ̀ ní fáwọn ni.
Allah.
Àwọn táwọn àwọn gbà bẹ̀yẹn máa sọ̀rọ̀ sí bàbá tòní. Wọ́n gbà bẹ̀yẹn máa sọ̀rọ̀ sí bàbá ti tòní.
Hayyakumullah.
Bàbá Sheikh Ádámù fọ wọn máa fi ẹ ní rí dọ̀tí fi rẹ ẹni tí ò sí dọ̀tí lára rẹ̀ la ìnígbà.
Allah jalaluhu.
Ọ̀sẹ́ni ó fẹ́ràn bàbá ọba àjẹta tó Sheikh Ádámù.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ọ̀sẹ́ni ó nífẹ̀ẹ́ bàbá tìjẹta tó Sheikh Ádámù.
Allahu akbar.
Ara gbogbo èyí wọn náà, ara orí tán ṣe fún wa ní ṣe báwa náà sọ̀rọ̀ fún ara àlọ́ ni wọ́n ṣe fún ọ̀gbọ́kọ́sí.
Àgbọ́yé bàbá.
Ọ̀kan tó nù bọ́lá náà Sheikh Ádámù wa tóbi kó kọ̀kọ́ jábẹ́.
Masha Allah.
A máa sọ̀rọ̀ bàbá, a sì ní sọ tán.
Àsọtúnsọ.
Àsọtúnsọ ni.
Àsọ̀nsọ tán.
Wọ́n ní àwọn olówó nígbà náà, bàbá ò sì wọ̀ bí owó.
Allahu akbar.
Bàbá nìkan lọ sọnù àwọn àfa wípé ẹ màbí yẹn ṣe pọn olówó léwu tọrọ Ọlọ́run lówó ńlẹ̀ tí yóò fún mi kó tó fún mi ní tó fún mi, èyí tó fún mi yìí sì pé mi tí Ádámù ní gbogbo wa ní máa sọ fọlọ́run pé Ọlọ́run má fún mi lówó yẹn wá.
Allah.
Sọ àfa tó wí bẹ́ẹ̀ náà àtàjọ ìgbà pẹ̀lú Sheikh Adam tó wọn tá tó sì lanu sọ pé wọn ò fẹ́ owó. Mo jáde. Ìgbésí ayé sí Ádámù dáa púpọ̀. Ẹni tí ọba náà jẹ́ àti òyìnbó ríire àbí kọ́kọ́ sí irú ìgbésí ayé wọn kó lò ó bẹ́ẹ̀. Ẹnu tí wọ́n kà fún pé wọ́n ní wọ́n lágídí sí Ádámù ní ẹ bàbá ní mo lágídí mo ní, bàbá ní mo lásà mo ní, bàbá ní ìlójútì ẹni. Àmọ́ lórí òdodo lágídí wọn, lórí òdodo ni àṣà wọn, lórí òdodo la ìlójútì wọn.
Allah.
Wọn èyí pè yín òun ní bàbá yàrá wọn ni wọn bá ní mo ní gírí máa ń ká yá ìwọ má mo gírí máa ra mi torí kí dọ̀tí ọmọ bàrẹ̀ mi lánìí.
Masha Allah.
Wọn ò sì jẹjẹ kú jẹbi lé tẹnìkan rí nǹkan kan sọ sí wọn la. Wàláhì summa billahi alladhi la ilaha illa huwa, orí mídíà mọ wáyé, lórí ayé mọ wáyé, kò.
Kò sí ẹnìkan tí ó bu sí Adamu tí ó wà ní evidence ẹ̀yọ̀ kan wa.
Masha Allah.
Wàláyé Arabu ni.
Ọ̀ lè rí.
Àwa lè sọ ẹgbẹ̀rún, àwa lè sọ ti ẹgbẹ̀rún yẹn láti mú evidence wa.
Àmọ́ ẹ má sọ.
Àwọn kò síjà níjà, a máa sọ, a máa fọ Sheikh Adamu mọ́ níbi nǹkan tí wọ́n bá dà sùn wọn la.
Hayakallah. Àmọ́ kò sí bọ́ ti bú Sheikh Adam tọ́ mẹ́rin wá, kò sí.
Ẹni bá wà ní ẹ̀rí evidence ẹ̀yọ̀ kan kó jáde. Mo lè sọ ọ̀rọ̀ mẹ́ta tí ní evidence wa, àmọ́ ọ̀rọ̀ mẹ́ta tó ọ̀hún yóò da gbogbo òlúrú. Summa billahi alladhi la ilaha illa huwa, yóò fọ́ ìlú.
Hayakumullah.
Ìlú òní tòrò, kọ́dà omi ìlú òní fara rọ mọ́.
Hayakumullah. Àlùbáríkà sí wa lè mi kò sí ní bàjẹ́.
Ẹ̀gbọ́n ọlọ́pàá ti kíní kan fi sẹ́yìn, èyí tó fi kọ́rùn, èyí tí ń bẹ lẹ́yìn ju èyí tí ń bẹ wájú lọ. Ọ̀ gbọ́kọ́ sí.
Akramakumullah sà.
Àmọ́ àsìkò tá a wà yìí, asiru kìtàlí kọ́. Ẹ gbọ́.
Òjà kọ́ yìí.
Àsìkò ìjà kọ́, asiru lè harbi kọ́.
Àsìkò ogun kọ́ yìí.
Àsìkò ogun kọ́, asiru lè ihtijaj.
Ẹ̀rí.
Ẹ̀rí ntọ́ ọba fi bú àfa wa, ọmọ ẹ̀rí wa.
Masha Allah.
Àwọn wa yẹn nana rẹ̀ pé bó ti rí ni, bó ti rí ni, bó ti rí ni, à ní búyàn.
Akramakumullah wa habibakallah.
À ní búyàn.
Kò sí ebú.
Àmọ́ àmọ́ sọ kàṣọ́ yìí tó ti ń bẹ wọ́n ti máa pé ogun tí ń fa wàhálà yìí náà ju pé àwọn kàṣọ́ yìí tó ti bẹ lára sí àdámọ̀ tí ń jáde lẹ́nu wa. Níjọ́ mo sọ̀rọ̀ Darul Ulum, ọ̀rọ̀ Darul tí mo sọ ohun ó ti bá wọn, ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn bínú púpọ̀. Wàlẹ́ alùpùpù wa bẹ́ẹ̀ ló sì rí gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Mo ní Sheikh Adam, mo ní lẹ́yìn Usman ibn Fodio, Sheikh Adam náà ló kù ntọ́lọ́hún fún wa Nàìjíríà. Mẹ́ni méjèèjì tó fún wa nánu mo lọ́lágbá kó fún wa lómi, kò ní fún wa lómi mà.
La ilaha illallah.
Mo ní ó ti wá ọmọ Yorùbá tó ṣe tíra tọmọ Haúsá tí kì í gbà pé èèyàn ń pé Yorùbá, Haúsá kàrà kùn kankan. Nígbà tí Adamu dé la Haúsá tó máa pa àná ń bẹ.
La ilaha illallah.
Ṣé Yorùbá a sí tójú Haúsá tẹ́lẹ̀? Nígbà tí Adamu dé ni wọ́n tó máa pa ń bẹ ní Mala Nasiru Kabara. Èmi mọ̀ sọ gbogbo tó fi kí sí Adamu àti gbogbo tó fi pè wọ́n.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbá òun náà fi rú ẹ̀ròyìn rí ṣáájú títí dòní náà wọ́n tó wá fi rú ẹ̀ròyìn yẹn nìkan.
Allah.
Wàhídù asiri yìí ni Usman ni Mala Nasiru Kabara pè.
Sheikh Adam.
Gbogbo àwọn afáàsì pọ̀ngbà náà, ó ní ọlá tòun gan ọlọ́gàá wa rè. Mala Nasiru Kabara pé ṣé Adamu wípé òun làṣọ láàrin wa, tẹ́nìkan ò tó nínú wa. Bí àfa alẹ́ Yorùbá ọba pè bẹ́ẹ̀, ẹ̀ wọn ò ní pè bẹ́ẹ̀, torí pé wọ́n sojú wọn bí wọn ni. Wọ́n sì tún lo ayé bọ̀ káwọn tó dé yáà sí wá dé tí wọ́n á kún jù wá lọ, tó wọ́n á kún òun nìkan làṣọ láàrin wa. Èyí wọn náà ń bẹnu gbogbo wàhálà.
Àmọ́ ẹ̀ṣẹ̀ tí ara mo ṣẹ̀ wọ́n nù.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nù ni.
Ṣé dáadáa ti wá dẹ̀ṣẹ̀ ní báyìí?
Ẹ̀gbọ́n wọn pé bíire bá dibi ìpàdé dọ̀. Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣe ìga. Bíire bá dibi ìpàdé dọ̀hún. Yorùbá ní kọ́ ọ̀rọ̀ Yorùbá ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èyí wọn nù. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Alágége tòní náà tó wá ṣẹ̀.
Adamallahu hayatahu. Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n náà?
Ẹ̀ẹ́dẹ́gbọ̀n dínú àti ṣe àrọ́mọ̀sán, bàbá Alágége tòní náà tó wá ṣẹ̀.
Àwọn náà tó ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n náà?
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ní wípé èyí ṣe ń gbà bàbá rẹ kú, Ọlọ́run fẹ́ẹ́ jìmọ̀ bí ti ń dágbé ti ń wì í ní táwọn ọ̀tá ọmọ wí ní sọ̀hún. Èyí ṣe ń gbà bàbá rẹ kú táàrò wípé dáwọ́lá bàbá rẹ yọ wọ mi omi ìlàtún nàró ìwọ́n ètò dẹ́tò tún nàró ẹ̀ tó yàrá yìí tiwa sí ma. Ẹ̀ṣẹ̀ tí bàbá Alágége tó ní sẹ̀wọ̀n nù. Ìwọ́n nígbà náà wọ́n ṣẹ̀ wọ́n.
Allahu akbar.
Tí wọ́n ṣẹ̀ wọ́n kọ́ sí.
Hayakumullahu sà.
Wọ́n ṣẹ̀ àbí wọ́n ṣẹ̀?
Àwọn ṣẹ̀ lóòótọ́.
Àbá wa ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ọ̀hún sì ní kọ̀tà foríjì.
Òun náà tún láforí.
Wọ́n lè foríjì wọn.
Allahu akbar.
Ètò ìfilẹ̀ foríjì wọn ni kò dáwọ́ ẹsẹ̀ dúró.
Iṣẹ́ òsì lè Àtàmọ́tì láì.
Iṣẹ́ òsì lè dúró. Wọ́n lè foríjì wọn.
Àtàmọ́tì láì kedere.
Nítorí kan àdùn máa ní pé àtẹ̀sẹ̀ tí bàbá tàná ṣẹ̀ àti tí bàbá tòní ṣẹ̀, ó ti bá wọn wà wá lápá kankan orí tún pọ̀ sí ni. Ẹnu ẹyọ kan tí mo kàn rí mẹ́rin nù ni. Ńgbà bàbá tó bí iṣẹ́ àdámọ̀ ẹ iṣẹ́ àdámọ̀ ṣe lu ayé tó hó ni wọ́n á kú tán, kọ́mọ ó sì dìde kó jòkó lérí àga tí wọ́n rò pé bóyá dáwùlà ó tún bọ́ síbòmíì.
Allahu
Kọ̀ wá bọ́ bòmíì, continuity wa ń bá part two òun là ń wò yìí.
Allahu akbar. Ó wá dùn.
Kì í Kì í ṣẹgbẹ́ jagunjagun.
Ó wá dùn. Ó wá dùn. Bàbá, ojú kọ́lé oṣó lọ.
Kọ́ sí.
Ẹ̀yin ní sọ fún yìí.
Bẹ́ẹ̀ni.
Alójú kọ́lé oṣó lọ. Ọ̀rọ̀ Kọ́lé oṣó 2 million views lójúmọ́, bàbá Lágége.
Part two là ń wò yìí. Tọ́.
1 billion views lójúmọ́ kan.
Yọ̀ọ̀dà fún ọ. Part two rè, part two ń sì ní ọ̀gbọ́ fíìmù òde ẹ̀ níbẹ̀.
To be continued.
To be continued tó ni.
Masha Allah.
Part two ń tún wá dùn ju part one lọ.
La ilaha illallah.
Ìpolongo ṣe ká Ádámù wa lágbára tíṣe Ádámù ọba ajá sí wípé rú babalágége tòní yìí ni wọ́n bá fi ilẹ̀ pẹ̀lú mímọ̀.
Ẹ̀mbẹ̀mbẹ̀.
Bẹ́ẹ̀ yẹn bá ní kò sí mímọ̀ kọ́sìm ní kò sí mímọ̀, àyèmá kan ò sí lo bẹ́ẹ̀ ni.
Àkàrà Ah, àyẹ̀wò tóbi.
Yóò ti parẹ́ tí ò ní hu.
Hayakumullah.
Ọ̀gbọ́, pẹ̀lú mímọ̀, pẹ̀lú wà, pẹ̀lú ìjẹni Ọlọ́run, pẹ̀lú ìráyésá bí bàbá tàná ti ráyésá, àti àìní gba ìgbàkúgbà bí bàbá tàná ò sì gbàgbàkúgbà. Tọ́ba yẹ kí bàbá tòní bá gbàgbàkúgbà ni, markaz yóò ti gbogbo lọ.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Bàbá tòní náà wá dúró bí tàná ti dúró, wọ́n wá ń tún iṣẹ́ tàná ṣe. Gbogbo bíúdìn, gbogbo ọwọ́ bàbá tàná ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá tún un sí.
Kò sí.
Ó wá di tuntun padà. Ẹ markaz, àní mo ti sọ fún ọ, kọ́dà bí yẹn pé markaz secondary school, àní mo sọ fún ọ pé ibtidayi ní markaz ti bẹ̀rẹ̀ sa àwọn tó gba sàádà ibtidayi, àwọn ni wọ́n kọ́ àwọn tí wọ́n di àlìjànú mímọ̀ lónìí.
Sàádà ìtìdáyì. Professor.
Táwọn gba professor lónìí, àwọn sàádà ibtidayi, àwọn nursery school àbí náà fẹ́ mọ̀ ni.
Ibtidayi náà.
Àwọn nursery school, àwọn tó gba certificate nursery school, àwọn ni wọ́n kọ́ àwọn tó di professor lónìí.
Masha Allah.
À ń sọ̀rọ̀ ibtidayi, à ń sọ̀rọ̀ secondary school. Ọ̀rọ̀ secondary school là ń sọ yìí. Secondary school sí Adama Jamiu Awoloto.
Bàbá, secondary school Jamiu Awolo bá.
Sí Adamu Jamiu Awoloto. Sọ Jamiu àtọ́ bàbá kágbọ́.
Nǹkan kìíní yẹn pọ̀.
Ṣàhádà ìtìdá iṣẹ́ Adam, ṣàhádà wo ló bá?
Kò sí, òun ló bí gbogbo àwọn professor lónìí.
Masha Allah.
Professor òun ní onígbà náà wípé lónìí nínú àwọn tó ké mọ́ríkàsì tí onígbà náà pé ọwọ́ sẹ́wọ́sù gúlù sí lára wọn. Àwọn sẹ́wọ́sù gúlù tún kọ́, àwọn tún kọ́, àwọn tún kọ́ àwọn yìí tán di professor lónìí.
Òun mọ wájú kó tún wá mẹ́yìn kéwú.
Wọ́n mọ wájú ó sì mẹ́yìn.
Ṣé ó sọkúlù lù.
Babalágége tòní.
Damallahu hayatahu.
Kọ́sìm.
Hayakumullah.
Èmi bèrè lánàá wípé kí wọ́n sọ àáfàá wo lánàá táwọn tán jọ lùgbà pẹ̀lú Sheikh Adam tó wá nírú ọmọ babalágége tòní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ kí wọ́n sọ lánàá.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ ń gbà wọn aṣọ ọ̀hún tí ń tí ìwà rí wọn, ẹlòmíràn wá béèrè evidence.
Ok, òun náà tún lẹ́rìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kì í ọ̀fùsà.
Talẹ́ni náà lónìí tí wọ́n ń polongo kí ayé bí wọ́n ti polongo babalágége tòní, wọ́n bá dé ní mídíà nísìn àbí balimalaye nàró kúnà sọ. Ẹ mú orin mi wá fún ẹlòmíì yàtọ̀ fún sí àbíbù nìkan, ẹ mú orin kan wá fẹ́ ẹlòmíì náà tí ń lọ lórí mídíà.
Àkàrà àwọn fún la ìkànnì àwọn ọmọ kéwú, wọ́n lọ sóde sà, wọ́n wá lu bẹ̀m̀bẹ́, wọ́n lu bẹ̀m̀bẹ́, wọ́n sápò àwọn fẹ́ jẹun, wọ́n wá lu bẹ̀m̀bẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbé orin sàbábà dẹ́wọ́ bẹ̀ orin náà.
Nínú bẹ̀m̀bẹ́?
Wàláì tàláì.
Ọ̀ pa àwọn tí ń fa kíní fèrè náà bẹ̀m̀bẹ́ súnmẹ́lá bẹ̀m̀bẹ́ súnmẹ́lá bẹ̀m̀bẹ́.
Wàláì ó sì-
Tọ́ba ti kàkà kí tọ́ba ti mú kíní kàkà kí wọn bọ́ba dé, ó dìgbà tọ́ba dákọ̀ mùdírù, owó tó máa dé yóò máa gba owó ni.
Tẹ́wọ́ gidi.
Wọ́n wà ń bì kan kọ́ kan dákọ̀ mùdírù lásán, wàláhì ọgbà owó ni.
Àkàrà àwọn fún la.
O ti yé báwọn nkọ̀ wá sí Kọ́sìm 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 Lórí social media láyé, ilẹ̀ ọjọ́ kan ò ní mọ́ ká má rẹni tí ó mú ẹnu lé mùdírù àtẹni tí ó mú ẹnu lé Sheikh Adam.
Àkàrà fún la. Bàbá.
Orí bẹ́ẹ̀ bọ̀ mí.
Kò sí àfáà tán wò láyé lónìí tó tó.
Tọ́jọ́ máa fa àtàná lówì, tọ́jọ́ máa fa àtàná.
Òkè sà.
Tọ́ wá ń wò ó lónìí tí wò rẹ̀ wá tó bàbá Lágége tòní.
Hayakumullah.
Kò sí.
Bàbá.
Kéèyàn fọwọ́ lẹ́nu báyìí, èèyàn 1,000 sì wà láì.
Kì í sí sàwùsù.
Kò sí sàwùsù.
Láìláì.
Ní bàbá Lágége tòní.
Láìláì.
Kọ́sìm.
Akramakumullah.
Bàbá Lágége tòní sọ àfa àwọn nínú àfa inú àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ bàbá Lágége tòní nínú ọjọ́ eré ni àbí nínú ipò pàjọ kéwú lónìí, àbáwọn tán jọ máa àfa kan lánàá tí wọ́n sì jòkó láyé àwọn tó bí wọn lónìí, tó di president Amẹ́ríkà tó wá ránṣẹ́ pé ìpè ẹni ọwá mọ́fẹ́ mà Clinton.
Masha Allah.
President Amẹ́ríkà.
Ó wà nù history o, kò dàrú o.
Clinton ó ní, "Who is Habib?" Kọlọ̀nba wa fèrè jìnnà bí ti ń dákun wáyé. I want to know him.
Sẹ́rí ìgbà kan doctor.
Bẹ́ẹ̀ni.
Professor.
Bẹ́ẹ̀ni.
Báyìí emeritus ni.
Barakallahu fika ya Qasim. I want to know him.
I want to know him. Who is Habib?
Who is Habib? Clinton lọ sọ bẹ́ẹ̀ jọ́nà dáhà pé èbó àwọn onímọ̀ ṣe é pé Ọwọ́ ni wọ́n gbé bàbá wa.
Ah, bẹ́ẹ̀ni sà. Ìró dọ́dọ̀ wọn.
Físà ọdún 5 ni wọ́n fún wa. Wọ́n wo Amẹ́ríkà bó ṣe wù wọ́n, bí ọba wù wọ́n ní òní kí n bẹ̀. Wọ́n wá ń gbé bàbá káàkiri, wọ́n wá ní kí wọ́n wá sọ̀rọ̀ nípa economy Amẹ́ríkà. Àfa Nàìjíríà wọn náà ṣe bẹ́ẹ̀ fún rí, àtàwùsà àti Yorùbá.
Economy America.
Economy Amẹ́ríkà, economy Amẹ́ríkà.
La ilaha illallah.
Wọ́n sọ̀rọ̀ npẹ̀ torí pé wá sí tí bàbá Mùdírù ṣe ní àkówà tí bàbá Mùdírù, àwọn èèyàn tí ń wá bẹ́ẹ̀ kì í ṣe aláìmọ̀kan bíi tiẹ̀.
Bàbá, àwọn tí ń bẹ.
Àwọn tí wọ́n ń bẹ nínú ayé tó bá ti gbọ́, àwọn sọ di wọ́n sọ dé ìbò, wọ́n translate ẹ̀, èyí wọn lọ́kàn lọ́hùn ní àti bàbá máa sọ̀rọ̀ gbogbo Amẹ́ríkà, gbogbo àwọn ìlú èbó bàbá máa sọ.
Bẹ́ẹ̀ni, bàbá.
Kò sẹ́yìn tí bàbá máa ń bẹ̀ bá ṣe máa tilẹ̀ bàbá máa gbogbo tìlú èbó. O ti ìmọ̀ tí bàbá Lágége yẹn ń lò kì í ṣe mèyí tá à ń kélé kéwú ọlá yìí tí wọ́n kélé kéwú nìkan tó ọmọ mi kún ló fi ń rò wípé mùdírù wọn sọ̀rọ̀ tí ò lẹ́rìí. Ẹnu kéwú lé kéwú nìkan lókè ló ń lò.
Àwọn ẹja nù kànga nù.
Ẹ́ àbí ọ̀tọ̀ ọ̀tọ̀ mídíà tẹ́ ọlọ́wọ́ aráyè wọ́ ọlọ́wọ́ àǹgbà náà fẹsẹ̀ wọn sẹ̀ pẹ̀lú bàbá náà Kọ́sìm.
Akramakumullah.
President America pè wọ́n ọ gbọ́.
President Pípé òun gan prestige kan ni.
President America. Prestige
Wọ́n tún sọ̀rọ̀ nípa economy
America tá a fa kankan ò tí ì bá ní gbogbo Nàìjíríà yìí.
Àfáà mi ò lè sọ̀rọ̀ economy Nàìjíríà yìí. Economy Nàìjíríà tàwa mẹ́yìn kò tó bẹ́ẹ̀ kó sọ.
Kọ́sìm.
Akramakumullah sà.
Èyí wọn náà jùlọ ni, àmọ́ o ẹ̀yin wa padà wálé a lè fèrè ẹ̀kọ́ ó tó de halkọ mi.
Masha Allah.
Ọmọ Márkàsì ọ kówó ọ̀gbọ́dọ̀ jàmá.
Ìkéde, quick notice, àtàyèsè ọmọ.
Àwọn náà ti wà nínú ẹni tí ó máa pẹ̀tù sáwọn èèyàn lọ́kàn nísìnyí.
Àgbà ti dé, bàbá.
Ẹ bẹ́ẹ̀ ni tọ́lá àwọn náà Àgbà Ẹ àfa àgbà àfa yìí kàn yàn jù báyìí náà lọ.
Àgbà ti dé. Àgbà ti dé. Masha Allah, irun yóò ṣe déédéé bẹ́ẹ̀.
Kọ̀sà dédé wá.
Àbísọ́mẹ́dì kò ṣe déédéé bẹ́ẹ̀.
Kìí kàn yàn jù báyìí náà lọ.
Àfa àgbà ti dé, àtàyèsè ní ẹ̀yọ́ Markaz, no more war.
Wọ ẹnì kan gbọ́dọ̀ jàmá.
Kò sí jàmá.
Tọ́lá àwọn àgbàlagbà wọ́n ń pẹ̀tù sí pé ká má jàmá.
Àwa náà sì ń tẹ̀lé wọn.
Wọ́n náà sì ń tẹ̀lé wọn.
Hayyakumullah sà.
Àmọ́ o, ẹ jẹ́ n fún yín nìkan yọ̀ kan tẹ́ẹ̀ fi ní jàmá. Wàláhì bó ti rí nu.
Hayyakumullah.
Èyí sì fira mi sẹ̀sámpù lórí ẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Markaz àtẹ̀yin tẹ̀ ń wò wá àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wípé kọ́ dàrú kí gbogbo ọ̀fọ̀ ẹ má jà dàrú.
Ẹ ṣeun sà. Ẹ má jà fọ́ lójú o.
Ẹ má jà fọ́ lójú. Ó ti fọ́ rí káwọn àgbàlagbà ó tó tò, wàhálà ni wọ́n ṣe fún tó tò, ẹ má jọ fọ́ mọ́.
Ó ti wá tó báyìí. Àtàyè ṣe ní ẹ mọ́jú fọ́ mọ́.
Kí lọ́ba tá àfin ní jí ọ fọ́ mọ́, Kọ́sìm?
Hayyakumullah.
Òun ni wípé tẹ́lẹ̀ tá a bá ní ká sọ tí ń jẹ́ àkọ́ ikú lẹ́yìn tí ń jòdòdó ọ̀rọ̀ kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, tó bá já sí pé àwa náà lémi tí ń sọ̀rọ̀ yìí àtiwọ́ náà, tó bá já sí wípé kèé bá jẹ́ pé à ń jọ́ ọmọ kéwù bàbá Lágége tòní ní bàbá Mùdírù yìí, tá a sì ń jẹ́ ọmọ kéwù wọn, tá a sì ké lọ́dọ̀ àwọn àlùfáà wa tí wọ́n fi wọ́n hàn wá, tọ́lọ̀ ń fi ní á nífẹ̀ẹ́ wọn, tó bá yẹ pé bòmíì lọ́ba irú wọn bá bọ́ sí, Tá à ń wò lókèrè báwọn ẹ ìmánì àwọ̀ ẹ̀dá ò tó nǹkan yóò mi ọkàn wa.
Allahu akbar.
Ọ̀sán kẹni tí ò ní mi.
Oh.
Yóò mi ọkàn wa.
Ọkùnrin léegun.
Pé èyí ṣe tí ọ̀jẹ̀ tiwa lọ́lọ́run ó ṣe báyìí fún.
La ilaha illallah.
Tí kó wa ló sì láàfà.
Masha Allah baba.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kó wa lọ́la àfà tí ń tẹ̀lé.
La ilaha illallah.
Táàfà tí wọ́n wá rí bó ti rí, tó ṣe é mú ṣe fàárí, tó ṣe é gbé jáde, tó ṣe é dákọ rẹ̀ wípé àfà wa rí fún Lárúbáwá ni àbí fún aláwọ̀ dúdú yà yìí, tó ṣe mú yangàn, kọ́ wá rí bẹ́ẹ̀, kọ́ wá jẹ́ pé kìí sàáfà wa, wàlẹ̀ ìyá sùbìlà èyí ń tẹ̀jú kọjá.
Àmín.
Kọ́ wá jẹ́ pé kìí sàáfà wa, kọ́ jẹ́ pé bòmíì ní ká máa wá wò, kọ́ máa polongo rẹ̀, yóò mi wá lọ́kàn pé èsè tún wọn máa polongo àfà tiwa báyìí.
Ọkùnrin ó ṣe kì.
Ọkàn ṣèkì ilé èèyàn ni wá.
Àtàyè ṣe.
Èèyàn ni wá, ọkàn ó ṣèkì o.
Mufti.
Lẹ́yìn tí ń jòdòdò ọ̀rọ̀.
Nọ́tìsì yìí polongo ẹ̀ fún gbogbo ọmọ.
Bẹ́ẹ̀ ni, ọkàn ó ṣèkì o. Ìwá ṣèkì tí ọkàn ó ṣèkì ni tí ó ṣe wá bẹ́ẹ̀, tọ́lọ̀ ń wá ní káwọ̀ ọjọ́ ọmọ kéwu wọn.
Walhamdulillah.
Táwa wá ń dunnú wípé àfa wa rèé, ó ṣe é tọ́ka kóhùn rèé, òun lológo tòní.
Masha Allah.
Ọmọ ológo tàná. Ẹ máa fi kún pé Babalágége ológo tòní, ọmọ ológo tàná, Babalágége ológo wàláì. Ẹ bá ra àwọn lù, àwọn lù wọn lùlù ẹ, wọ́n kàn pé ológo tòní, ọmọ ológo tàná, Babalágége níjẹ́bẹ̀, ológo tòní, ọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo ọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ.
Àtàyè ṣe.
Ọmọ Babalágége.
Wọ́n láìlẹ̀ sí ilá ilá wúwà tí ìbá jẹ́ ọmọ kí wọ́n táyé ṣe ìrìsáì. Tí ìbá jẹ́ ọmọ kí wọ́n táyé ṣe máa rìsáì o.
Kọ́ọ̀sì.
Àmọ́ walhamdulillah.
Ó ti rí nù ní ológo tòní, ọmọ ológo tàná. Wọ́n sọ ọdún nísìnyí, àwọn tí máa kọ́ ni wọn. Ẹ jẹ́ ká lè kìláàsì ẹjọ́ gbà mú.
Ádámù Ádámù.
Yóò ṣe Ádámù táǹkẹ̀, ẹ jẹ́ Ádámù táǹkẹ̀ ọgbà mú. Ẹnì kan wọ́n sọ di nǹkan, wọ́n sọ di nǹkan nísìnyí. Gbàjọba ìdọ̀lẹ́ ẹ̀ máa gbọ́ kọ́sìm.
Akramakumullah.
Bọ́ bá rí bẹ́ẹ̀, yóò ọkàn mi, ọkàn mi ni gbogbo ẹni bá rí tí ń bá ń bú Babalágége, tí Babalágége ò sí lẹ́sẹ̀ kankan, wàhálà ẹ̀ má bàjá mọ́, ọkàn mi ni.
Ee, ìjẹ́ yẹn gbé.
Wọ́n jẹ́ yẹn náà tí ìbá ipá àwọn Ọlọ́run bá lépa báyàn, tọ́lọ́run bá fi ní kéèyàn ní ìmọ̀ ni. Ẹni ẹ bá rí ń bò mí tí èso ọmọ kéwu wọn, tí èso ọmọ kéwu Babalágége, tí èso ọmọ kéwu sí Àdámà, tọ́ba wa nífẹ̀ẹ́ wọn pẹ̀lú bí wọ́n ti wà, bọ́lọ́run ti ṣe wọ́n yìí, wàláhì ìmọ̀ ni rẹ̀ dúró ni.
Allah jalla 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 jalaluhu. Ìmánì rẹ̀ ló dúró.
Ìmọ̀ ni rẹ̀ dúró, ó ṣòro kéèyàn gbà. Ìwọ tọrọ Babalágége bá ń kọ́ lóyìí, má bínú tán, má bínú má. Ìmọ̀ ni olò.
Ayakumullah.
Ọkàn wu Ọlọ́run, ọkàn fi wọ́n sànù Sheikh Adamu ni.
La ilaha illallah.
Ìsọ̀rọ̀ pé bóyá kọ́dà bá tún ní kẹ́ iṣẹ́ tí Adamu ṣe lójú orí báyìí, òun kọ́.
Báwa àdúrà sùlẹ̀ mọ́nù Dáúdá.
Òun kọ́.
Akramakumullah.
Pé iṣẹ́ tí Adamu náà pọ̀, iṣẹ́ wọn ṣe pọ̀ lọ́wájú, òun kọ́. Ẹlòmíì iṣẹ́ tó pọ̀ bẹ́ẹ̀, tọ́lọ́run ò sì fọmọ sànú ẹ̀.
Àní bá ti fẹ́ sí.
Báwa ti fẹ́ ṣe ni mọ̀dínú náà ń lò ó bọ̀ wá, mo sọ́njọ́ ni àwọn náà ń lò wọ́n ń yàn án bọ̀ tiwọn pẹ̀lú dáadáa látọ̀hún ni.
Masha Allah.
Àmọ́ Ọlọ́run wá ṣàánú Sheikh Adamu wípé bó ti tóbi yìí, ẹni tí ń bọ̀ wá, Habibu tí ń bọ̀ wá yìí, Ọlọ́run fèrè jì mí bí tí ń dákọ̀ àbá mi.
Masha Allah.
Habibu tí ń bọ̀ wá yìí, òun náà yíyan bọ̀, kọ́ má jẹ́ pé òun ní ọ̀fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ rẹ lẹ́jọ́ máa fi gagbá gàngbọ̀ ọba di pé òun náà bá padà dáyé, yọ agbọ́dọ̀ rẹ kó kúnṣẹ̀ rẹ lọ́wọ́.
Masha Allah.
Wọn náà mọ̀ sọ́njọ́ ni.
Ọmọ ológo tòní.
Ológo tòní lọmọ ológo tàná parí báwọn.
Bàbá. Ó dún. Ó tún wọ báàrí, ó tún wọ bàdírí.
Ẹni tí yóò lè visit yóò tún wá sí live program 1 hour.
Ẹ mo lè kí bàbá.
Yóò àjà ìdá kò mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah! Lágége.
Àfà.
Àfà, Góòtì nù.
Kí ni yẹ pọ̀ fà?
Greatest of all time.
Kí ni yẹ pọ̀ fà? Farabalẹ̀ ní ẹ kí ló kọ ẹ, ọmọ ìkìlásì wọn ẹnu kọkàn dákọ mùdírù lásán, ó sì dèèyàn.
Bàbá. Òun kó tún gbalẹ̀ ń jò níhun.
Tó ọ̀pọ̀.
Ó náà ti ń gbadí aṣẹ́ àdá.
Òun ni pé ọmọ márkàsì ọgbọ́dọ̀ jàmá.
Tọ́ ló ti ṣe àtàyè sínú. Ẹ gbọ́, ẹ sì gbá, ẹ sì lò ó.
Bí ìbáyẹ kọ́ bá dójú rẹ̀, tá a bá rí wípé a n ti ń pọ̀ jù, kò tí báwọn àlewà tó yọ báyìí.
Asàlàyé.
Kí ló pé?
Asàlàyé.
Asàlàyé de ọ̀tá àtà.
Àgbà ti dé bàbá.
Asàlàyé.
Ayakunla.
Aláṣẹ ti wà nínú ẹni tí wọ́n máa sọ fún yà pé ó tó, ó tó, ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe kẹ̀lẹ́kẹ̀lẹ́.
Àmọ́ o, kò sí bí wọ́n ti kò sí ẹjọ́ rẹ̀ kọ́sìm.
Naam.
Nípa máa kéwu yin àfa rẹ̀ pẹ̀lú tójòdòdò tí ọ̀pá rọ́mọ ó ti báwọn yàrá lè bàjá.
Kò ní wọ́.
Wọ́n yẹ dáhùn ìdáyùn, wọ́n yẹ dáyùn. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti sọ̀rọ̀ àfa rẹ̀ léyìí tí ìtàn ọmọ kọ́ kalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́rìí, torí wọn ó béèrè kí ni ẹ̀rí.
Masha Allah, la quwwata illa billah.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín bàbá.
Gbogbo àwọn afa tí wọ́n ti lọ.
Àmín.
Alibarika ọlá àwọn ènìyàn Ọlọ́run.
Àmín.